Géńdékùnrin ẹni ọdún 24 kan, Sunday Clement, ó mà ti wà nínú ọgbà ẹ̀wọ̀n Olókùúta tìlú Àkúrẹ́ nípínlẹ̀ Ondo báyìí o, pẹ̀lú bó ṣe gé orí géńdékùnrin ẹni 30 ọdún kan tí orúkọ ẹ̀ ń jẹ́ Táyé Alátóyè lẹ́yìn tó ti fa igbó yó, tí Sunday sì jẹ́wọ́ pé igbó tóun fà lọ́sàn-án gangan nínú oòrùn ni ló yí òun lórí tóun fi bẹ́ Táyé lórí, tó sì ní lásìkò tóun fa igbó náà níṣẹ́ lẹ̀mí kan bọ́ òun sọ̀rọ̀ tó ń darí òun pé ó yá bẹ́ orí Táyé, ó yá bẹ́ orí Táyé o, ó yá bẹ́ orí Táyé o, tóun sì bẹ́ orí náà dànù kí ojú òun tó wálẹ̀. Ọ̀sẹ̀ tó lọ tó kọjá yìí nìṣẹ̀lẹ̀ ìbànújẹ́ ìṣẹ̀lẹ̀ abúlé kan tí wọ́n ń pè ní Babadun Camp tó wà lágbègbè Òfosù, ìyẹn níjọba ìbílẹ̀ Òdìgbò ní ìpínlẹ̀ Ondo ìní ìṣẹ̀lẹ̀ ìbànújẹ́ máa ti ṣẹlẹ̀. Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé Sunday àti Táyé ni wọ́n jọ ń lọ, tí wọ́n jọ ń lọ sínú oko wọn, tí wọ́n jọ ń rìn, tí wọ́n jọ ń tàkúrọ̀sọ. Lójijì ni wọ́n ní Sunday ó sọ fún Táyé pé kó máa nìṣó, òun fẹ́ padà sẹ́yìn, òun fẹ́ mú nǹkan. Àsìkò tí Táyé ń sọ fún Sunday pé kó má pẹ́, kó tètè bóun nínú abà lóko, ẹni Sunday máa fa àdá yọ láti ẹ̀yìn tó sì gé orí Táyé dànù. Báyìí ni ariwo ńlá sọ. Bó tilẹ̀ jẹ́ pé Sunday fẹ́ ń sá lọ, ṣùgbọ́n tọwọ́ àwọn ọlọ́pàá tẹ̀, tọwọ́ àwọn aráàlú tẹ̀, tí wọ́n sì fà á lé àwọn ọlọ́pàá lọ́wọ́. Nínú ọ̀sẹ̀ tá a wà yìí, òun ni wọ́n fojú Sunday náà fi ba ilé ẹjọ́ májísírèètì ìlú Àkúrẹ́. Bẹ́ẹ̀ ni Sunday sọ nínú ilé ẹjọ́ náà nígbà tí adájọ́ béèrè pé kí ni ìdí tó fi bẹ́ orí Táyé. Ó ní ẹjọ́ olúwa mi, igbó tó ń fà nínú oòrùn lọ́sàn-án gangan ló mà yí orí òun tí ò jẹ́ kóun mọ tó ń ṣe mọ́. Ó ní lásìkò tó ń fa igbó náà yó, ìní ẹ̀mí kankan sọ fóun tó ń gbóhùn tó sọ wípé ó yá gé orí Táyé, ó yá gé orí Táyé o. Ó lẹ́mìí náà ló ń tẹ̀lé tóun sì gé orí Táyé àfi heu ó dilẹ̀. Ṣùgbọ́n ó ní kété tóun gé orí náà, níṣẹ́ lójú òun dá, tóun sì ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé ẹ̀mí èṣù, ẹ̀mí burúkú ló ń bọ̀ òun sọ̀rọ̀ pé kóun gé orí Táyé o. Ṣùgbọ́n onídàájọ́ obìnrin Fọláṣadé Adúrójà ó fi ọkùnrin náà ó fi rẹ́rìn-ín, ó sún ọjọ́ ìgbẹ́jọ́ síwájú dọjọ́ 28 oṣù kọkànlá, ṣùgbọ́n tí kò fún Sunday ní bẹ́ẹ̀lì o, tó sì ní kó wà lọ́gbà ẹ̀wọ̀n ìgbà náà.